We appreciate God for this wonderful period that He has given to Family Outreach Ministry and Foundation to come on air again. And I hope you have been blessed from what you've been hearing from us. I want to appreciate those of you who are calling us, telling us the problem that you are facing. Don't worry, wisdom is the principal thing. And if you can follow all of these things where the Holy Spirit is laying in our heart to bring to you, I am sure you will have reasons to praise God and have testimony in that home. May the Lord bless you in the name of Jesus. I will pray. Father in heaven, we thank you for having given us another wonderful opportunity. It is a privilege, and we are not taking you for granted. Father, we return all the glory to you, all the honor, all the adoration. Be thou exalted in the name of Jesus.
Amen.
Almighty God, we are here today. We want you to take over from us and speak your mind to your people so that the topic that we are treating may profit them in their life, in their marriage, in their workplace, in all they lay their hands to do in the society, in their church, wherever you find it, we find ourselves in the mighty name of Jesus. We pray that your word will not stand against us.
Amen.
In Jesus' blessed name we have prayed.
Amen.
Intergard Academy, Crèche, Nursery, Primary and Secondary School, open doors since 2010, located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Intergard Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground. We seek to give every Integral academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Intergard Academy, raise a child and shape the nation.
Intergard Academy, raise a child and shape the nation.
You are blessed
Ẹ jẹ́ ẹni àbùkù fún Ọlọ́run ní orúkọ Jésù.
in the mighty name of Jesus Because you are opportune to hear what you are hearing.
Torí pé ẹ̀yin láǹfààní láti máa gbọ́ yìí tí ẹ̀ ń gbọ́ yìí.
You are blessed for it.
Ó ẹ jẹ́ ẹni ìbùkún fún nítorí rẹ̀.
We started on learning and experience that is acquired over time, that it's also called wisdom.
Ẹ rántí pé ohun tí a sọ fún wa ni wípé ṣe rí ìkọ́ni àti ìtọ́ni èyí tí à ń gbà láti ìgbà dé ìgbà, àwọn náà ń di ìrírí. Ìrírí yìí gangan ni à ń pè ní ọgbọ́n.
And we have tried to make you know what it is to take criticism.
Bẹ́ẹ̀ láti jẹ́ kó yé yín ìtumọ̀ rẹ̀ àti ohun tó jẹ́ láti ní òye tàbí láti gbà á mọ́ra nígbà tá a bá ń tako ni.
And we are trying to put across to you how you can react in the face of criticism.
Àti pé báwo la ṣe lè hùwà nígbà tá a bá wò pé àwọn èèyàn ń takò wá.
What you are supposed to do so that all this criticism we are talking about will amount to an experience that will improve your life.
A sì wá tún ti jẹ́ kó yé yín àwọn ohun tó yẹ láti ṣe nígbà tó bá ń takò wá yìí láti lè pé ká ṣe àmúlò rẹ̀ lọ́nà tí yóò fi mú kó di ìrírí fún wa tó máa jẹ́ ọgbọ́n fún wa.
Criticism is a procedure to a higher level for you.
Ìtakoni yìí ó máa ń jẹ́ ìgbésẹ̀ tó ń fani lọ sí ìpele tó tún ga.
And we told ourselves last week that if you refute criticism, that shows that you are proud, it is self righteousness, And arrogance.
A tún jẹ́ kó yé yín wípé tí o bá kọ ìtakoni yìí, ó fi hàn wípé ìwọ jẹ́ agbéraga, o jẹ́ ẹni tó ní òdodo ara ẹni àti ẹni tó fẹ̀ sókè.
I pray as you begin to watch these things, the Lord will help us in the mighty name of Jesus.
Bí ẹ ti ń kíyèsí àwọn nǹkan wọ̀nyí, Olúwa yóò ràn ọ́ lọ́wọ́ ní orúkọ Jésù Kristi.
The second aspect, number two, if you are to acquire wisdom,
Ipa kejì yìí tá a fẹ́ kẹ́ tún kíyèsí tí ẹ bá ṣe àkójọpọ̀ ọgbọ́n,
is suffering. Suffering.
Òun ni ìjìyà.
How do you react to suffering?
Báwo ni o ṣe ń takò tàbí bó o ṣe ń rí sí nígbà tí a bá ń fìyà jẹ ọ́?
Do you see it as, oh, God is partial, as some people will say?
Tàbí nígbà tí ìwọ bá ń wo ìjìyà tó ń là kọjá lọ, ìwọ kò á ń wí pé, "À, Ọlọ́run yìí ń ṣojú ìṣáájú o," bí àwọn kan ti máa ń wí?
Is not a straightforward person.
Àpẹ Ọlọ́run yìí, ẹ wò ó, kò ṣèdájọ́ tó dáa o.
I have heard people say it times with that number.
A ti gbọ́ táwọn èèyàn máa ń sọ láìmọye ìgbà
Suffering.
wípé ìjìyà.
As a child of God, are we supposed to go through suffering?
Gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, pé ó jẹ́ ó tọ́ sí wa bí ọmọ Ọlọ́run láti máa kọjá nínú ìjìyà?
Some people preach it and they said suffering. No, when you receive Jesus Christ, that is not true according to the scriptures.
Àwọn mìíràn ní kò rí bẹ́ẹ̀ o, nígbà tó bá ti gba Jésù Kristi, a gbọ́dọ̀ tún jìyà mọ́. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ ni Bíbélì ṣe wí? Ṣàgbékalẹ̀ Bíbélì nìyẹn bí?
I want to tell you that the Bible says we will go through some troubles here.
Bíbélì jẹ́ kó yé wa wípé nínú ayé yìí a ó ní ìpọ́njú, a ó bá ìjìyà pàdé.
Be of good cheer,
Ṣùgbọ́n ó ní ká tújú ká,
for the Lord has overcome the world for us.
nítorí òun Ọlọ́run ó ti fún wa ní ìṣẹ́gun.
Are you living in that victory of the cross?
Ǹjẹ́ àwa wá ń gbé nínú ìṣẹ́gun tí orí igi àgbélébùú yìí bí?
Huh. When you receive suffering, is it God or the devil?
Nígbà tí ìjìyà bá wá sí ọ̀nà rẹ, ṣé láti ọ̀dọ̀ Ọlọ́run ni àbí láti ọ̀dọ̀ Sàtánì?
But let us know this.
Ṣùgbọ́n ẹ jẹ́ ká kíyèsí nǹkan wọ̀nyí.
A lot of the sufferings that men go through here
Ọ̀pọ̀ àwọn ìjìyà tí ènìyàn ń là kọjá nínú ayé yìí
is caused by the devil
Sàtánì ló máa ń ṣe atúnà rẹ̀,
because he's the author of suffering.
torí pé òun gangan ni olùpilẹ̀ṣẹ̀ ìjìyà.
But sometimes God allows it.
Ṣùgbọ́n nígbà mìíràn Ọlọ́run á fààyè rẹ̀ sílẹ̀.
And the devil to bring it. We can see how he brought it in the life of Job.
Àti Sàtánì àwa gbé e wá. Àwa náà lè rí àpẹẹrẹ rẹ̀ bí ó ti ṣe nínú ìgbé ayé Jóòbù.
And I'm sure you have read it.
Ó dájú pé wọ́n ti kà á.
That is one.
Ìyẹn jẹ́ àkọ́kọ́.
God allows it.
Ọlọ́run tìkára rẹ̀ ló fàyè gbà á.
Are you going through the same thing?
Ìwọ náà ń la irú nǹkan báwọn yìí kọjá bí?
Are you murmuring?
Ìwọ wá ń kùn bí?
God is the all ultimately responsible for allowing suffering.
Tó bá rí bẹ́ẹ̀, á jẹ́ pé Ọlọ́run òun lẹni tó ga jùlọ tó fàyè gbà pé kí o la irú ìjìyà báyìí kọjá.
The Bible says in Exodus chapter 4, verse 11,
Nínú ìwé Ẹ́kísódù orí 4 ẹsẹ̀ 11,
it said, "Who made the dumb?
Ó ní, ta ni ó dá odi?
Who made the deaf?
Ta ni ó dá adití?
Who made the blind?
Ta ló dá afọ́jú?
Have not I?" God is saying, "Is it not me?"
Ọlọ́run ló béèrè pé ní ṣé kìí á ṣe òun Ọlọ́run níbí?
He created them.
Ọlọ́run ló ṣẹ̀dá gbogbo wọn.
The book of Romans 8:28 says,
Ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 28 wípé
that all things work together for good
pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere
if you are called of the Lord.
fún àwọn tó fẹ́ Olúwa.
So God knows about it.
Ọlọ́run mọ̀ nípa rẹ̀.
He is the ultimate authority.
Òun ni aláṣẹ tó ga jùlọ.
Isaiah chapter 45 verse 7 says,
Ìwé Àìsáyà orí 44 ẹsẹ̀ 7 wípé,
I made peace
Mo fàyè gba àlàáfíà Bẹ́ẹ̀ ni mo sì dá ibi.
and create evil. I, the Lord, do all these things.
Èmi Ọlọ́run ló ṣe nǹkan wọ̀nyí.
So sometimes when He allows these things,
Nígbà mìíràn tó bá fàyè gba nǹkan wọ̀nyí,
it's for experience for us.
ó jẹ́ nítorí ká lè ní ìrírí nínú ayé wa ni.
I'll be back after this time.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Interguide Air Services, we take care of your traveling needs. So
Interguide Air Services, one best managed travel agency in Nigeria and a licensed member of International Air Transport Association, IATA. Interguide provides assistance on processing of entry visas and also offer visas assistance to expatriates in the area of residence permit, re-entry visas, regularization of stay and many more. As an agent to international airlines around the world, we assist in planning your trips, seat reservation, purchase of tickets at the most economic rate and a super duper family package travel services to anywhere around the world. Your comfort and security is our utmost concern. Interguide Air Services and branches are connected real-time online. For more information, call 08069 822725 or 07081219829 or 08028379869 or send mails to
sales@flyinterguide.net
or log on to our web www.flyinterguide.com. Interguide, we take care of your travel needs.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What are we trying to say before the break?
Kí lóhun tá à ń gbìyànjú láti sọ ká tó dánu dúró?
That God allows suffering in our lives sometimes.
Pé Ọlọ́run fàyè gba ìjìyà nígbà mìíràn nínú ayé wa.
It is coded in love.
Kí ìfẹ́ rẹ̀ bá lè farahàn nínú rẹ̀ ni.
And he says everything work together for good unto them who are led by him.
Ìwé Mímọ́ sì jẹ́ kó yé wa pé ohun gbogbo ń ṣiṣẹ́ pọ̀ sí rere fún àwọn tó fẹ́ Ọlọ́run.
And also, suffering is often God's loving chastisement.
Àti bákan náà, Ohun tá à ń pè ní ìjìyà yìí, ó máa ń jẹ́ ìbáwí Ọlọ́run nínú ìfẹ́.
When it becomes chastisement,
Ìgbà tó bá wá di ìbáwí báyìí,
I remembered a very long time in a woman.
Àwọn màmá wa kíyèsí, wọ́n rántí ìgbà kan nínú ayé obìnrin kan.
She got married.
Ó ṣègbéyàwó, obìnrin yìí ṣègbéyàwó.
She knew that she would pass through it
Ó mọ̀ pé òun máa la nǹkan wọ̀nyí kọjá
because God told her already.
torí pé Ọlọ́run ti bá a sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó wọnú ìgbéyàwó.
When the time came,
Ìgbà tí àkókò ohun tí Ọlọ́run bá sọ yìí tó,
a lot of wind were blowing her here and there.
ọ̀pọ̀lọpọ̀ ìjì àti afẹ́fẹ́ ló ń fẹ́ sí i sọ́hùn-ún.
She stood immovable.
Ṣùgbọ́n ó mú ìdúró rẹ̀, kò yẹsẹ̀.
He didn't look at what that suffering at that time is causing to her.
Kò tiẹ̀ wò rárá rárá àwọn ìnira àti ìrora tí ìjìyà yẹn mú bá a.
She saw that her juniors and friends were getting married, they were giving birth to children, but God already told her that you pass through this thing.
Kò tiẹ̀ wá bìkítà pé àwọn àbúrò òun, àwọn ọ̀rẹ́ òun, àwọn náà ń ṣègbéyàwó, wọ́n lóyún, wọ́n bímọ, gbogbo nǹkan lọ dáadáa. Kò tiẹ̀ wo bẹ̀ torí pé Ọlọ́run tìkára rẹ̀ ti bá a sọ pé kò lè ṣàì la ìrúmi yẹn kọjá.
She went through it.
Ó fi ayọ̀ làájá là á kọjá.
When they even wanted her to go and visit an herbalist, she refused.
Ìgbà táwọn ẹbí ọkọ tiẹ̀ dìde ti gan pé àní wàá lọ sọ́dọ̀ babaláwo oníṣẹ́, ó kọ̀, kò lọ.
She stood with her God.
Ó dúró ti Ọlọ́run rẹ̀.
She was learning something in the suffering.
Ó ń kọ́ àwọn ẹ̀kọ́ kan nínú ìjìyà tó ń bá pàdé yìí.
And he did not question God foolishly.
Kò wá fi wèrè, kò fi pe Ọlọ́run lẹ́jọ́.
So in going through the progress process of suffering,
Nígbà tí a bá ń lọ nínú ìlànà ìjìyà báyìí,
because it will amount to experience for us.
torí wípé ó máa já sí ìrírí fún wa ni.
It's a process of learning.
Ó jẹ́ ìlànà tí à ń tẹ̀lé láti kẹ́kọ̀ọ́.
She stood with God and God started ministering to her
Ó dúró pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí bá sọ̀rọ̀
that until you forget the day you have your time in the month, she started working with that.
Ọlọ́run tí wàá kọ sí nígbà kan pé, gbọ́ o, ohun tó ń béèrè yìí, mi ò ní fún ọ àfìgbà tó bá gbójú ẹ kúrò nínú kíka àkókò oṣù ìgbà tí ò ń ṣe nǹkan obìnrin rẹ.
Oh yeah, begin to thank me instead of you remembering those days.
Yìí tó fi ń rántí àwọn ọjọ́ wọ̀nyí tó ń gbé síwájú tó mú ẹ̀rù bá ọ yìí, kúkú máa yìn mí lógo.
God will instruct us when we are going through.
Nígbà tá a bá ń là á kọjá, Ọlọ́run á máa fún wa ní ìkọ́ni.
He will give us grace.
Á tún fún wa ní oore ọ̀fẹ́ pẹ̀lú.
He will give us power.
Á fi agbára kún wa pẹ̀lú.
Suffering is not easy.
Ìjìyà kò rọrùn.
It's not pleasant for anybody who is going through it.
Kò dẹ̀ bára mu rárá fún ẹnikẹ́ni tó ń là á já.
But the end, he will come, he will come rejoicing.
Ṣùgbọ́n ní ìgbẹ̀yìn rẹ̀, ìgbẹ̀yìn rẹ̀ máa mú ayọ̀ wá, máa mú ayọ̀ jáde.
You have sown in sadness.
Torí o ti fúrúgbìn nínú omijé.
You are going to reap in joy
Wàá wá fi ayọ̀ ká a.
because it's an experience.
Torí wípé ìrírí ló jẹ́ sí.
I pray in that little one that you are going through,
Mo gbàdúrà nínú kéékèèké tó ń là kọjá yìí, tèmi náà ń là kọjá yìí,
that I am going through, you are acquiring wisdom.
ọgbọ́n ló ń tó jọ fún ara rẹ̀.
You must know that because all these experiences will help you in the future.
O gbọ́dọ̀ jẹ́ kí èyí yé ọ. Torí gbogbo àwọn ìrírí tó ń ní ìyá wọn ló máa jẹ́ ìrànwọ́ fún ọ lọ́jọ́ iwájú.
This person that I was talking about, eventually he became a counselor
Ẹni tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, nígbà tó wá yá, ó wá di ẹni tó ń gbani ní ìmọ̀ràn
and a specialist in ministry to those who are barren.
Ó wá di ẹni tó ń bá àwọn tó ń wojú Olúwa fún irú ọmọ, ó jẹ́ ẹni tó ń gbà wọ́n ní ìmọ̀ràn.
Because she has passed through it.
Torí pé òun náà ti là á já.
When you are going through it, it's not pleasant.
Ìgbà tá à ń là á kọjá yẹn kò rọrùn, kò múnú dùn.
But it will be righteousness unto you if you receive the training.
Ṣùgbọ́n òdodo ló máa já sí fún ọ tó o bá fayọ̀ gba ìkọ́ni tí Ọlọ́run kọ́ ọ yìí.
Don't forget, we are saying, why did God allow it in the life of a child
Ẹ má gbàgbé pé tá à ń sọ̀rọ̀ ni wípé kí ni ìdí tí Ọlọ́run fi ń fàyè gbà á nínú ayé àwọn ọmọ Ọlọ́run?
We told you it is coded in God's love.
A jẹ́ kó yé yín wípé ó ń fi ìfẹ́ Kristi hàn ni.
And we told you as well that God often chastises we, his children.
A sì tún jẹ́ kó yé yín pé Ọlọ́run nígbà mìíràn a máa bá àwọn ọmọ rẹ̀ wí.
In the book of Proverbs 11 and 12, you can read it.
Nínú ìwé Òwe orí 11, a lè kà á.
Whoever God loves, he corrects.
Ó ní ẹnikẹ́ni tí bàbá bá bá wí, tó bá fẹ́ràn ló ń bá wí.
And if God loves you, he can chasten you for what you have done wrong.
Tí bàbá bá sì fẹ́ ọ, ó lè bá ọ wí fún ohunkóhun tó ṣe tó kù díẹ̀ káàtó.
And God's chastisement is usually righteous.
Ìgbàkigbà tọ́lọ́run bá sì ń bá wa wí, sí òdodo ni.
They are accumulating to experience because you are acquiring them.
Wọ́n jẹ́ ìrírí torí pé òun gbà á mọ́ra.
Let us see Nehemiah 9:33.
Ẹ jẹ́ ká wo ìwé Nehemiah orí 9 ẹsẹ̀ 33.
It says, "Thou art just
Ó wí pé, ìwọ jẹ́ olódodo
in all that is brought upon us."
Ìwọ jẹ́ olódodo nínú gbogbo èyí tí ó dé bá wa.
I pray, may we see God in that manner.
Mo gbàdúrà pé káwa náà lè rí Ọlọ́run bí olódodo nínú ohunkóhun tí a bá là kọjá.
We'll be back after this.
A ó tún padà sórí afẹ́fẹ́ láìpẹ́.
Golf View Hotel and Suites gives you a free view of golf games going on live on Ikeja Golf Court from the comfort of the hotel rooms, especially the VIP rooftop lounge. The rooms are exclusively luxurious, easily accessible, about 5 minutes drive from the local airport and approximately 10 minutes from Murtala Muhammed International Airport.
Golf View Hotel and Suite is situated at number 12 General Adeyinka Adebayo Road, GRA Ikeja, Lagos. Call 0700 Golf View and 07000 Golf View for reservation.
Golf View Hotel and Suites, bright and beautiful, magical
Intergard Academy, Crèche Nursery Primary and Secondary School, open doors since 2010. Located at number 8 Toyin Street, Ikeja, Lagos. Intergard Academic School is one of the most equipped schools in Nigeria. We provide conducive environment for kids' development and necessary securities like CCTV, lifts for easy movements. We have qualified teachers that caters for children to help develop and discover their academic potentials. We offer first-class facilities like well-equipped library, full air-conditioned classrooms, e-library, waiting room, IT classes, playground.
We seek to give every Interguide academic student the confident academic opportunities, strength and characters that will help them find their unique path in life. Our students will become the legacy and decision makers tomorrow. Interguide Academy, raise a child and shape the nation.
Interguide Academy, raise a child and shape the nation.
You are welcome back.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
What are we saying before the break?
Kí la ń wí ná kó tó di pé a dánu dúró díẹ̀?
That God's chastisement is righteous.
Pé ìbáwí Ọlọ́run ó jẹ́ òdodo.
It's not because it's partial,
Kì í ṣe torí pé ó jẹ́ aláìṣòótọ́.
but how do we take this chastisement?
Ṣùgbọ́n báwo la ṣe ń gba ìbáwí yìí sí?
And we quoted from Nehemiah 9:33
Àwa mú un nínú ìwé Nehemiah orí 9 ẹsẹ̀ 33.
that says God is just in bringing chastisement upon us.
Àwa rí i pé Bíbélì kọ́ wípé Ọlọ́run jẹ́ olódodo nígbà tí ó bá ń bá wa wí.
In Psalm 19, verse 9b,
Nínú ìwé Onísáàmù ẹsẹ̀ 19 ẹsẹ̀ 9 apá kejì rẹ̀, ó ní,
says, "The judgment of the Lord are true and righteous."
pé ọ̀rọ̀ ìdájọ́ Ọlọ́run ó jẹ́ òtítọ́ àti òdodo.
And I want to quote this beautiful one. I love it.
Àti ẹsẹ̀ tá a tún fẹ́ mẹ́nubà yìí, ó jẹ́ èyí tó rẹwà púpọ̀.
Proverbs 26:2.
Ìwé Òwe orí 22 ẹsẹ̀ 2.
What does it say?
Kí ló wí?
Said, "The curse causeless shall not come."
Ó ní,
That is when there is a problem, there is a reason for why God is bringing it.
Ó ní nígbà tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀, ó ní ìdí tí Ọlọ́run fi ń fàyè gbà fún ìṣẹ̀lẹ̀ yìí.
Honestly, God has a reason.
Nítòótọ́, Ọlọ́run ní ìdí.
There is a cause for anything that happens.
Ìdí pàtàkì wà fún ìṣẹ̀lẹ̀ kíṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀.
I pray that may we settle down to learn at the feet of the cross.
Mo gbàdúrà pé kọ́lọ́run jókòó ká lè kẹ́kọ̀ọ́ ní ẹsẹ̀ rẹ̀.
When we are ready to learn from Him,
Nígbà tá a bá múra tán láti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ rẹ̀ yìí,
it's usually beautiful because He's ready to talk to us.
Ó máa ń rẹwà torí pé òun náà máa ń fẹ́ láti bá wa sọ̀rọ̀.
The mistake we are making, He will correct us.
Àwọn àṣìṣe tí a bá ń ṣe, á fi wá mọ̀nà.
And before you know it, we will skip that for suffering.
A sì tó mọ ohun tó ń ṣẹlẹ̀. Á wá mú kí ìṣòro yẹn kó kọjá wa.
The chastisement will be over.
Àwọn ìbáwí yẹn á wá ré kọjá.
I pray that God will help you and help me too.
Mo gbàdúrà pé Ọlọ́run yóò ràn ọ́ lọ́wọ́, yóò sì ràn mí lọ́wọ́ pẹ̀lú.
Our suffering is less than we deserve.
Àní ìnira tá à ń bá pàdé yẹn kò tiẹ̀ tó ojú òṣùwọ̀n tó yẹ ká bá pàdé.
The book of Ezra,
Ìwé Ẹ́sírà,
verse 9, chapter 9, verse 13
orí 9 ẹsẹ̀ 13 wípé,
says, "God has punished us less than our iniquity deserved."
Ó ní Ọlọ́run bá wa wí ní ọ̀nà tí ò tiẹ̀ kún ojú òṣùwọ̀n ìdájọ́ tó yẹ kí a gbà.
That is it.
Bó ṣe rí nìyí.
If God marks sin,
Tí Ọlọ́run bá ń sàmì ẹ̀ṣẹ̀, Ta ló lè dúró?
who can stand? Our sin is very grievous.
Ẹ̀ṣẹ̀ wa pọ̀ púpọ̀.
And if God will say by that He wants to chase us,
Tí Ọlọ́run bá wá ní nípa ẹ̀ṣẹ̀ wa yẹn ló ṣe fẹ́ ṣèdájọ́ wa, ló ṣe fẹ́ bá wa wí,
He will destroy us in His anger.
Wò ó, ní ìṣẹ́jú kan nínú ìbínú rẹ̀, á pa gbogbo wa run.
So please let us know that when God allows it, there is a lesson He wants to teach us.
Nítorí náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mọ èyí pé nígbà tó Ọlọ́run bá fi àyè sílẹ̀, ó ní ẹ̀kọ́ kan tó ń fẹ́ kí a kọ́ nínú rẹ̀.
And if we want to acquire wisdom from such a lesson,
Ó sì ń fẹ́ ká kọ́ ẹ̀kọ́ kan, ká rí ọgbọ́n kan fà jáde nínú rẹ̀.
So He has taken it, what you are seeing is not what you deserve.
Èyí tó ń là kọjá tó tóbi lójú rẹ̀ yẹn, ó kéré sí ohun tó yẹ kó là kọjá.
Ah, the Bible says, "Woe is the man that is hanged on the cross."
Bíbélì wípé ègbé ni fún ẹni tí a fi kọ́ sórí igi.
He was hanged on the cross for you and me.
A ti fi Kristi kọ́ sórí igi àgbélébùú nítorí tìrẹ àti nítorí tèmi.
And if that is it, let us be of good cheer when we are passing through.
Tó bá wá èyí bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tújú ká ńgbà náà nígbà tá a bá ń là kọjá.
Because our God is more than able.
Torí pé Ọlọ́run wá ju gbogbo nǹkan wọ̀nyí lọ fún wa.
He's even in it with us.
Ó sì wà nínú ìnira yẹn pẹ̀lú wa pẹ̀lú.
He's going through.
It with us.
Ó ń bá wa là á kọjá.
Remember, there is a lesson for you to learn.
Ṣáà máa rántí wípé ẹ̀kọ́ wà níbẹ̀ t'Olúwa fẹ́ kí o kọ́.
In that chastisement, there is a lesson.
Nínú ìjìyà yẹn, ẹ̀kọ́ wà níbẹ̀ fún ọ láti kọ́.
Are you learning the lesson?
Wọ́n á ń kọ́ ẹ̀kọ́ yìí bí?
Or if you have not given your life to Him, you will see no lesson to learn.
Ṣùgbọ́n bí wò bá wá sí ìfẹ́ ayé rẹ fún Jésù yìí, o á jẹ́ kó o tí ì rẹ́kọ̀ọ́ tó fẹ́ kọ́.
Rather, you will be grumbling and complaining and
Nígbà tó o bá ti fàyè fún Kristi, wàá máa kùn, wàá máa ṣàròyé.
Please remember the Israelites, they complained, they all perished in the wilderness.
Rántí àwọn ọmọ Ísírẹ́lì nígbà táwọn náà kùn ní aginjù, gbogbo wọn parẹ́, wọ́n parun sínú aginjù bẹ́ẹ̀.
You will not be destroyed in this wilderness of the world.
Ní orúkọ Jésù, nínú aginjù ayé yìí, wọ́n kì yóò parẹ́ síbẹ̀.
From I, your regular hostess, Bisi Olowo, and
Rẹ̀mí Àfọlábí.
We love you with the love of Christ. God bless you.